Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ní báyìí, a máa kọjá lọ sí abala eléyìí tá a fi máa kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó la pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n máa bá wa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Alẹ́nulọ́rọ̀ ni àlejò wa, wọ́n sì jẹ́ àwọn tí wọ́n mọ̀ nípa ìtọ́ni lórí bí a ti lè gùn lé, bí a ó ti ṣe àwọn nǹkan ní ọ̀nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Bákan náà ni wọ́n jẹ́ ẹni tí wọ́n máa ń kọ́ni ní ìlànà tí a gbọ́dọ̀ gùn lé. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ìlànà ló wà gẹ́gẹ́ bí àṣà ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n eléyìí tó jù òun ni pé ìlànà tí yóò mú àlàáfíà àti ìfọwọ́sowọ́pọ̀ tí yóò mú rinlẹ̀ láwùjọ, òun ni a sábà máa ń gùn lé lórí ètò yìí. Àlejò wa, orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Samuel Bright. Ẹ káàbọ̀ sórí ètò fún tòní.
Ẹ ṣé, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé gan.
Inú wa dùn láti ní yín nílé ní.
Pàápàá jùlọ, èmi inú ẹ̀ dùn jù láti rí yín.
Ẹ ṣé.
Àsìkò yìí, àkójọ mélòó kan.
Ẹ ṣeun.
Àwa ni o, àwa ni o.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, ohun tó jẹ́ ohun tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú àṣà wa nílẹ̀ Yorùbá, yóò mọ yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni, àwa ní ọmọ aláṣà o, bẹ́ẹ̀ ni, àwa la sì ní àṣà. A ò sì gbọ́dọ̀ fààyè gba àwọn àṣà àtọ̀húnrìnwá láti wá kó àwọn àṣà wa ní papámọ́ra. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní àṣà ogún pínpín nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, lára àwọn àṣà wa nílẹ̀ Yorùbá ni ogún pínpín o. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní.
Ẹ ṣeun, olóòtú.
Kí ni tí a lè pè ní ogún pínpín? Torí àwọn ọmọ ayé òde òní, àwọn náà ń fọkàn bá ètò yìí lọ, torí àjíbùmọmi ọgbọ́n ní káàárọ̀ òjíire fún tọmọdé tàgbà. Ẹ bá ní sọ fún àwọn ènìyàn, pàápàá àwọn ọmọ òde òní, kí ni nǹkan tí à ń pè ní ogún pínpín?
Ẹ ṣé gan ni, olóòtú. Lákọ̀ọ́kọ́, ó yẹ ká kọ́kọ́ béèrè pé kí ni ogún gangan?
Ẹ ṣeun.
Nǹkan tó gún fún ara ẹ̀ jẹ́.
Bí a bá ti mọ ohun tí ogún jẹ́, la lè sọ̀rọ̀ nípa báwo ni a ti ṣe pín in.
Pín.
So ẹ jẹ́ n ṣàlàyé díẹ̀ gẹ́gẹ́ bí òye tí a ní nínú ètò yìí. Bí a bá ní nǹkan ogún, ogún jẹ́ ó pín sọ́nà mélòó kan, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ díẹ̀ nípa tàkọ́kọ́. Àkọ́kọ́ ni pé bóyá ohun tí ènìyàn bá gbà yálà láti ọ̀dọ̀ àwọn òbí ẹ̀, àwọn òbí ẹni. Fún àpẹẹrẹ, bàbá tó bí bàámi, ó ní ilẹ̀ kòkó bíi ékà 1. Ìgbà tó sì fẹ́ papòdà, ọmọkùnrin kan tó bí ni bàámi, ó sì lọ́mọbìnrin pẹ̀lú. Ó sì wò pé bí n bá fẹ́ kí ohun tí mo ní yìí kó dúró sídìílé mi pẹ́, mo gbúdọ̀ lè ṣètò bí mo ṣe máa ṣe tá fi dúró. Ẹ mọ̀ pé ọmọ méjì ló bí, ọkùnrin àti obìnrin. Ó ti lérò pé obìnrin leléyìí, bí àsìkò bá tó yóò lọ ilé ọkọ.
Yóò lọ, bẹ́ẹ̀ni.
So a sì lè sọ pé ẹni tó wà nílé ọkọ kó wá máa bójútó ogún kòkó tí a ní. So ó ṣe pàtàkì kí irú ẹni bẹ́ẹ̀ kó ti máa pèsè ọmọ rẹ̀ sílẹ̀ pé bí n bá lọ, wò ó, ìwọ ló ní o. Ṣùgbọ́n ohun tó wà ńbẹ̀ ni pé gbogbo ohun tó bá tọ́ láti ṣe, màá ṣe é láti yanjú ẹ̀ láàárín ìwọ àti ẹ̀gbọ́n rẹ àbí àbúrò rẹ tó jẹ́ èyí obìnrin. Nísìnyí, ìdí méjì ni. Àkọ́kọ́ ni pé bí a bá gbé fún obìnrin tó bá kàn tiẹ̀ nífẹ̀ẹ́ sí, ọkọ rẹ̀ lè má nífẹ̀ẹ́ sí. Àyè lè má wá láti ní pé wò ó, ohun tó gbé wá yìí a jọ máa ṣe ni. So bí ọkọ bá ní ohun mìíràn láti ṣe lọ́kàn, irú iṣẹ́ àbí ogún bẹ́ẹ̀ tá a bá fún ọmọbìnrin kò ní lè
Kò ní lè pẹ́.
Kò ní lè pẹ́.
Torí wọn ò ní lè mójútó.
Kò ní lè mójútó. Then ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí a fún ọkùnrin nísìnyí, ẹ̀tọ́ rẹ̀ ni kí bàbá kó ṣe kí ni, kó ti ṣe àwọn àlàyé bó ṣe máa ṣe leléyìí o. Bóyá lẹ́yìn ìgbà tó o bá ti gboko yìí tán lọ́dọọdún, oye báyìí fi máa ṣọwọ́ sí Arábìnrin rẹ kó jẹ́ kí ẹ tẹ̀lé, kò sì gbúdọ̀ sí ìjà.
Àwọn àbúrò ẹ̀.
Ìwọ ló ní, ṣùgbọ́n ẹ̀tọ́ rẹ ni láti ṣe ó kí Ohunkóhun tó bá ti bẹ̀ wá, ìwọ ṣe báyìí, ṣe báyìí.
Mójútó àwọn tó kù.
Ẹ̀yin tí ẹ sì jóbìnrin náà, ẹ má lérò pé ẹ lógún bíbí o. Torí pé mo mọ̀ pé ẹ lọ lé ọkọ yín. Kẹ́ ẹ tó lọ, ohun tágbára mi bá ká, màá fi fún yín. Ìyẹn bẹ́ẹ̀. Èkejì, bó bá jẹ́ ń bòmíì, a lè wò pé bó ṣe jẹ́ éékà oko kan, mélòó ni ohun tó wà nù rẹ̀? A ní plọ́ọ̀tì 6 ni. Ó dáa, ìwọ ọkùnrin kó 4, jẹ́ kó obìnrin kó 2.
Kókó méjì.
Ṣé ọkọ rẹ ṣó mọ̀, ó mọ̀ nípa iṣẹ́ ọ̀gbìn? Tó bá ní òun mọ̀ pé èyí ni mo fi fún ọmọ mi. Má jẹ́ kí ìyà jẹ o. A fi fún torí pé ó ṣe, ṣùgbọ́n pé kí ó lè ní nǹkan máa dé bá láti lè fi máa ran ìgbéyàwó rẹ̀ lọ́wọ́ nígbà tó bá lọ, àti kóun náà lè fọkàn balẹ̀ ní a fi fún ní méjì hùn. So mo ti ṣàlàyé ohun tí ogún ní tó jẹ́. Ó jẹ́ ohun tí a máa ń gbà láti àwọn ọwọ́ òbí.
Òbí.
Ohun àjogúnbá ni. Kódà kó tó di pé ó kan rúbà mi tí mo sọ yẹn, ó lè jẹ́ láti ọwọ́ àwọn bàbá ńlá bàbá rẹ̀ láti gbé
Àwọn náà ti gbà.
Àwọn kìnìún yẹn ti wá.
ti gbé. So ó wá tún ní í ṣe pẹ̀lú orú àwọn ọmọ tán ní. Bóyá nígbà tí kó tó di pé ó kan éékà kan, ìyẹn taare ilẹ̀ kan yẹn, ó lè jẹ́ bí ogún tẹ́lẹ̀. Bóyá nígbà tí àwọn baba ńlá bàbá tirẹ̀, ó bí ọkùnrin méjì, wọ́n pín láàárín tí wọ́n bí, ìwọ gba tiẹ̀. Pàtó náà tó wá padà bímọ, ó bí ọkùnrin méjì, mẹ́ta.
Ó wá di àtọwọ́dọ́wọ́.
Kó tó di pé ó wá ku Ẹyọ kan tó wá kan bá mi.
ẹyọ kan.
So bí bá mi bá wá papòdà, bí n bá jẹ́ ọmọ ọkùnrin, ború ìlànà tí mo ṣàlàyé nísìnyí, ó lè jẹ́ orú ìlànà tí bá mi yóò filẹ̀ fún mi ni pé wo, tó o bá ti gba ohun tí o fẹ́ gbà yìí, mo fẹ́ kó o ṣe báyìí, kó o ṣe báyìí, kó o ṣe báyìí, kó o ṣe báyìí. Bí o sì lè ṣe ṣe ni mo ti ṣe ṣàlàyé fún ọ yẹn. So ìwọ pín ìdá mẹ́ta, méjì ní tiẹ̀, ẹyọ kan ní tiẹ̀ ní tọ̀hún. Ìdàkejì ńbẹ̀ ni pé gbé e sí méjì, bóyá yọ èyí tí ń ṣe ọ̀tàrà ilẹ̀ lọ́nà méjì, yọ fún.
Ilẹ̀, bẹ́ẹ̀.
Bóyá ní ayé àtijọ́ a máa ń pe ohun kan ní ọ̀tàrà ni a fi máa ń ṣe bí a ti ṣe ẹ̀ràn ilẹ̀. Bóyá mi mọ bí mo ṣe sọ báyìí, mo fẹ́ Ó dáa.
Ẹ sọ lóyìnbó káwa tún mọ̀.
Ìyẹn ní igba. So ó lè jẹ́ ok, igba mélòó ló wà nínú ẹ̀? Ó yá, a ti wò ó, ó kú sí igba lọ́nà 6. Ìwọ ṣe kí ni? Ìwọ mú 4 fún àbúrò rẹ ní méjì, ìyẹn jẹ́ ọ̀tàrà méjì lẹ̀ báyìí. So bíi plot kan nu. Ṣé yín báyìí sìn? So ẹ rí i pé ẹni tó bá wá gba orú nǹkan bẹ́ẹ̀, tí ẹ̀gbọ́n rẹ̀ àbí èyí tó jẹ́ ọkùnrin tó bá ní nǹkan bẹ́ẹ̀, òun náà gbúdọ̀ ṣe kí ni? Ó gbúdọ̀ bójútó. Kókó ibẹ̀ ni pé a ò fún ní ogún ọ̀hún torí pé ó jẹ́ ẹ̀tọ́ rẹ̀ nìkan, ṣùgbọ́n a fún láti lè sọ di ọkùnrin àbí ẹni tó níṣẹ́ lọ́wọ́. Ṣé yín báyìí sìn? Bó bá wá bójútó dáadáa, ẹ mọ̀ pé báwo ló ṣe máa rí? Yóò tún gbèrú sí i. Kódà bó bá farajìn sí i, bó bá ń ṣe é, bí irúgbìn rẹ̀ bá ń jáde, òye gan yóò tó fún pé ah, ohun tí mo ní yìí ó ti kéré, jẹ́ kí n ṣèrò owó jọ láti fi ra ẹyọ kan kún. So bí ó ti di pé àwọn ogún wọ̀nyí ṣe pọ̀ ní ayé àwọn baba ńlá wa nù.
Ẹ ṣeun ṣeun lọ́pọ̀lọpọ̀.
Inú wa dùn fún àwọn àlàyé yín.
Adúláwọ̀ àbí bàbá tiwọn gan tó jẹ́ pé àwọn fúnra wọn dẹ̀ ti kọ́lé ara wọn, tó wá wí pé ilé bàbá wa yìí o kò bá ìgbà mu mọ́, ẹ jẹ́ ká lọ tà. Ṣé irú nǹkan báyìí gan bójú mu? Nígbà tá a sọ wípé ogún ni, ǹjẹ́ ó dára kí àwọn ọmọ ta ogún tí wọ́n jẹ lọ́dọ̀ òbí wọn?
Ẹ ṣé gan-an ni fún ìbéèrè tẹ́ béèrè. Ìbéèrè tó kún fún òye ni. Mo sì máa fẹ́ ká wò ó ní ọ̀nà bíi méjì. Ẹ sọ nípa ẹni tí ó ṣe dáadáa, tóun náà ti nílé àbí tó ní ilẹ̀ níkàáwọ́ rẹ̀. Ó sì ń rò pé ohun tí mo ní yìí ó ti tó bí márùn-ún mẹ́fà, agbára mi ò sì lè ká ti tèmi nìkan. Àwọn tí bàá mi tún wà ńbẹ̀, bóyá ká tà á. Kì í ṣe ẹ̀ṣẹ̀ bí a bá ta irú ohun bẹ́ẹ̀. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni pé bí a bá tà á, kí la fẹ́ fowó ẹ̀ ṣe? Fún àpẹẹrẹ, Bóyá nílùú Oǹdó tí a wà yìí, mo ní ilẹ̀ oko bí 40 máìlì síbi bíi, ọ̀nà àti lọ sóko ọ̀hún ò sì fi bẹ́ẹ̀ dá. Pàápàá jùlọ, mo tún wá jẹ́ oníṣẹ́ ìjọba tí mò ń ṣe lọ́wọ́. Ààyè ò fi bẹ́ẹ̀ sí fún mi ju pé òpin ọ̀sẹ̀ mo fi máa ń wá ráyè láti wá lọ síbẹ̀.
Lọ sóko.
Then pàápàá jùlọ nígbà mìíràn, òpin ọ̀sẹ̀ ọ̀hún, a tún lè ní àwọn nǹkan míì tá ó ṣe Tá tún lè jẹ́ ìdíwọ́ fún un.
Tá jẹ́ ìdíwọ́.
Tá a bá wá gbin nǹkan sórí oko bẹ́ẹ̀, ṣé mọ̀ pé yóò nira fún wa àti bójútó. Bá bá sì gbàyàn sí ìdí iṣẹ́ ọ̀hún pẹ̀lú ayé òde òní, ṣáárọ̀ àwọn olódodo tí ó bá wa ṣe.
Ojú mẹ́wàá òjòjú ẹni.
Ìyẹn ní. So bí a bá wá mú ìpinnu pé à torí ohun tó wà ńlẹ̀ yìí àbí àwọn ìpèníjà wọ̀nyí la fi torí ẹ̀ wípé ó dáa, bí a ká kúkú ta oko yẹn àbí ohun tí a ní un, ká gbogbo tá a bá kó jọ ńbẹ̀ ká fi ṣe nǹkan ẹ̀míì. Ṣùgbọ́n a gbúdọ̀ mọ̀ pé ogún tí a jẹ látọ̀dọ̀ bàbá wa òun la fẹ́ fi ṣe nǹkan ẹ̀míì. Ìyẹn ní. Ṣùgbọ́n ìgbà míì, ayé ló di pé bí ayé ti ń bàjẹ́ lọ. Ohunkóhun tí a bá jogún bá lọ́pọ̀ ìgbà ní ayé ìgbà yẹn, ohun iyì ni. A máa ń fi pamọ́ fún àwọn ọmọ wa gan tí ń bọ̀ ni. Pé wo, fún àpẹẹrẹ, ìlẹ̀kẹ̀ bàbá mi tí mo jogún yìí, gold la fi ṣe o. Ebi ń pa mí ṣùgbọ́n mo ò tó ta. Bí n bá sì fẹ́ tà á, or pé mo ṣèṣè tà á nígbà tó mo rí pé ó fẹ́ wọ ilé ìwé gíga, kò sì sí agbára àti fi rán ọ. Mo pe àwọn tí ń ṣe goldsmith kán bá mi gé sí méjì, mo ta apá kan ńbẹ̀ láti fi rán ẹ ká parí. Ṣó ti rí apá kan tó kù yìí, mo fẹ́ kí o lọ, màá bá ẹ ṣe, or kó lọ ṣe, kó o lè máa lò ó, kó fi pamọ́ fún àwọn ọmọ rẹ tí ń bọ̀. Ṣé rí pé kí a lè pa ìlànà mọ́ ni.
Èyí tí òyìnbó ń pè ní legacy.
Ẹ ṣeun. Kí a lè pa ìlànà mọ́ ni. Fún àpẹẹrẹ, irú ọmọ bẹ́ẹ̀ tó bá padà bímọ tiẹ̀, òun gan á lè sọ ìtàn or bí a bá ọmọ bá ń bi pé, bàámi, báwo lẹ ṣe lọ sí ilé ìwé, or màámi, báwo lẹ ṣe ṣe gan. Á wá fi ìtàn kalẹ̀ pé à nígbà báyìí báyìí báyìí, nǹkan báyìí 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 nìyá mi ṣe, bàá mi ṣe kí n lè kàwé. Wò ó, kódà lára ogún ọ̀hún nígbà tán ṣe, èyí tó kù òun leléyìí, mo fẹ́ kó o wò ó. Mo fẹ́ lọ tún ṣe, mo fẹ́ fi ṣe nǹkan fún wọn àbí fún ẹ̀yin ọmọ tí mo bí náà. Ṣé rí i pé a pa ìlànà yẹn mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
So ó ṣe kókó ká mọ̀ wípé ogún nígbà àkọ́kọ́ kò ń ṣe ohun tí a gbúdọ̀ máa tà ṣáá. Ó sì ṣe ní láàánú irú ibi tá a bára wa, ebi tó ń pa wá gan ò jẹ́ ká mọ ohun tá a fẹ́ pamọ́. Kò já mọ ohun tá a pamọ́. So ó máa ń dùn mí lọ́pọ̀ lọ́pọ̀ ìgbà wípé àwọn ohun báyìí a kì í fiyè sí. So ó ṣe kókó ká fiyè sí wọn.
Ẹ ṣeun. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ ogún nílẹ̀ Yorùbá, ó jẹ́ nǹkan kan tí ó máa ń nípọn, tó sì máa ń lékè láyà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ó máa ń dájà sílẹ̀, ó máa ń da ẹbí rú. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ogún ńṣe ni wọ́n ń lò ó nígbà míì pé kí wọ́n lè pa ìlànà mọ́ bí ẹ ṣe sọ. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà la rí pé nígbà tí wọ́n bá tẹ̀lé ìlànà tí bàbá àgbà tó papòdà tàbí ìyá àgbà tó papòdà tó sọ pé ẹ tọ̀ ọ́ báyìí, ẹ tọ̀ ọ́ báyìí, ẹ tọ̀ ọ́ báyìí, á tún rí àwọn kan nínú àwọn ọmọ tí wọ́n sọ pé rárá, ẹ dákun, nírú àkókò tó bá rí báyẹn, ṣé wọ́n lè pa ìlànà ogún pínpín, ṣé wọ́n lè pa á dà ní nǹkan tí ẹni tí ó ní ogún ti sọ pé báyìí ni kẹ́ ẹ ṣe ṣé, ṣé wọ́n lè yí ipò láti fi tẹ́ ẹnìkan lọ́rùn, bóyá torí pé wọn ò fẹ́ kó bínú, bóyá torí pé wọn ò fẹ́ kí ẹbí ó dàrú, ṣé wọ́n lè yí ipò?
Ẹ ṣé olóòtú. Ìbéèrè ńlá lohun tẹ́ béèrè. Nítòótọ́, bó bá ti jẹ́ pé kí ìdílé lè wà lálàáfíà, a lè ṣe bẹ́ẹ̀. Síbẹ̀, à á jẹ́ kó wà lákọsílẹ̀ àbí á fìdí rẹ̀ kalẹ̀ láàárín àwọn ẹbí tó kù pé torí pé kí ìdílé wa kó lè dúró. Fún àpẹẹrẹ, bóyá bàbá tó bí wa oníyàwó méjì mẹ́ta ni. Ẹ sì mọ̀ pé èròńgbà wa Kò lè jẹ́
Kò ṣe kan náà.
Kò ṣe nǹkan, bẹ́ẹ̀ni.
kan náà. Bí bóyá àwọn ọmọ ìyàwó ìyálé tá a kọ́kọ́ fẹ́, ẹ̀pọ́n lórí ọ̀fẹ́ àti jẹ àǹfààní bá wọn, bóyá wọ́n ti kàwé, wọ́n ti ṣe, Ọlọ́run ti fààyè gbà wọ́n, wọ́n dúró déédéé.
Bẹ́ẹ̀ni, àti tètè mọ̀.
Èyí tí a wá fẹ́ kẹ́yìn, bóyá àwọn ọmọ rẹ̀ ṣẹ̀ wọ iléèwé girama, Wọ́n ì kéré.
Wọ́n ìkéré.
Ẹ mọ̀ pé ibi tí ogún yẹn máa fì sí, tá bá ní ká pín dọ́gbadọ́gba, ọ̀dọ̀ ìdílé àgbà là á fì sí.
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ àwọn ọmọ ìyálé ni yóò jẹ mùkúndùn rẹ̀.
Ìyálé làwọn ni yóò jẹ bùkúndùn rẹ̀. Wọ́n sì ti ń jẹ láti ilẹ̀ wá torí pé àwọn ló kọ́kọ́ jàǹfààní rẹ̀. Kódà lọ́pọ̀ ìgbà gan, tó bá jẹ́ àwọn ọmọ míì, wọ́n lè ní pé àwọn ò mọ̀ ọ́n rí, ohun bá wọn ni láti ṣe ohun tó ṣe. Ṣùgbọ́n bá jẹ́ ibi tí ìbẹ̀rù Ọlọ́run ti gbé wà, tí òfin sì wà pé wò ó, bí mo ti ṣe fẹ́ kẹ́ ṣe leléyìí, kẹ́ pa ogún yìí mọ́, or kẹ́ pín láàrin ara yín bí àsìkò báyìí bá ti tó. Nígbà míì àwọn òbí mi gan máa ń fi àkókò lẹ̀ fún wọn láti pín ogún, bóyá lẹ́yìn ọdún 5 tí n bá kú, or lẹ́yìn ọdún 2 tí n bá kú, or lẹ́yìn ọdún 10, kí olórí ẹbí kó kó yín jọ. Ìgbà míì ó lè jẹ́ lẹ́yìn oṣù 6 kẹ́ ẹ tó ka wíìlì mi, ìyẹn fún àwọn tó bá ṣe ẹ̀dà ìwé sílẹ̀.
ìwé.
Ṣùgbọ́n irú tí mo wá ń sọ yìí, irú ọmọ ìyàwó ta ni ó kéré òun, táwọn ọmọ síbí sì ti wà ní ipò tó dáa torí wọ́n ti kí ni wọ́n tètè ṣe tán. Bí a bá wá ní pé kí á pa ìlànà mọ́, ó ṣeéṣe kí àwọn ọmọ yẹn tá a fẹ́ kán jogún yẹn, kó jẹ́ àwọn gan la wá ba ogún ọ̀hún jẹ́ mọ́ wa lọ́wọ́. So ìdí rèé tó fi pọn dandan pé kálàáfíà lè jọba. Bí a bá pín, bóyá wọ́n fẹ́ fi lọ sí ilé ìwé ni, báwọn náà bá kàwé, ọjọ́ ọ̀la tó dára kí ni ó wà fún wọn. Bá a bá wá má bá bá ṣe pé irọ́ o, a gbọ́dọ̀ pa ìlànà mọ́ ni ohun táwọn òbí wa fẹ́ eléyìí o. Bí a ò bá jẹ́ kí àwọn ọmọ yẹn kó lẹ́tọ̀ọ́ sí orú ogún yẹn, tí wọ́n sì ráyè kàwé, lójú ẹ̀mí wa máa ta lẹ̀ ń, wọ́n sì máa ta ilé. Kódà gan, ó ṣeé ṣe gan káwa gan má lè gbé inú rẹ̀ nígbà tó bá wá pẹ̀lú àwọn jàgídíjàgan ẹgbẹ́ wọn. So ìdí rèé tá a gbọ́dọ̀ fi wò ó. So bá bá fẹ́ pín ogún, ó tọ́ kí àwọn àgbààgbà gan kan tọ́ wa sọ́nà, kan jẹ́ àwọn tí ó dúró ní ipò bó ti yẹ ká pín. Kì í ṣe ohun tá a dédé ń ṣe.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀, àlejò wa. A dúpẹ́ fún gbogbo àkókò tẹ́ ti ń lò pẹ̀lú wa látẹ̀kan. Àlejò wa, fún àwọn baálé ilé tó máa ń kọ́lé pamọ́, tó dẹ̀ máa ń ra ilẹ̀ ilé pamọ́, tí mọ̀lẹ́bí kankan ò dẹ̀ ní mọ̀ nípa ẹ̀, tó dẹ̀ jẹ́ pé títí títí tí ọlọ́jọ́ fi máa dé náà kò sẹ́ni tó máa mọ̀ nípa ẹ̀. Kí lẹ fẹ́ sọ, kí lẹ lè sọ nípa tìyẹn? Àti wípé gan àwọn tó sì wà lórí ilẹ̀ alàyè, kí ni ìmọ̀ràn tẹ́ máa ní fún wọn nípa eléyìí, àlejò wa?
Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí ohun tí mo rò pé ó tọ́ láti sọ, bí ẹnikẹ́ni bá ń wo irú ìwà bẹ́ẹ̀, ó ń ṣera ẹ̀ ní jàǹbá ni o. Jàǹbá bẹ́ẹ̀ sì pọ̀. Torí orí olórí ló ṣiṣẹ́ fún.
Àṣedànù.
Àṣedànù sì ni. Ìjọ́ tó bá kú, lá mọ̀ pé tó bá jẹ́ pé òkú lè bojú wẹ̀yìn ni, kò bá mọ̀ pé àdánù ńlá ló ṣe.
Torí pé kò sẹ́ni tó mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Kò sẹ́ni tó mọ ibi tó fi nǹkan pamọ́ sí. Mo sì ti rí díẹ̀ láàárín àwọn ìwà yìí. Mo ti rí díẹ̀, kódà ó ṣẹlẹ̀ sí àyíká mi rí nígbà kan. Onítọ̀hún ní ilẹ̀ oko, wọ́n ṣáà mọ̀ pé ó máa ń lọ. Mo sì fẹ́ gba gbogbo èèyàn ní àmọ̀ràn ni. Bó ti wù kí ọkọ lè máa ṣe iṣẹ́ kan, ó tọ́ kí ìyàwó náà kó lọ síbẹ̀.
Kó tiẹ̀ lọ wò ó.
Kó kàn tiẹ̀ lọ wò ó. Kó lọ wò ó ibi tó lógún sí, àbí iṣẹ́ tó ń ṣe, báwo ló ṣe ń ṣe. Kó kàn tiẹ̀ jẹ́ nǹkan láàárín oṣù 4 tẹ̀lé lọ síbẹ̀. Kò sí bẹ́ẹ̀ ó ṣe débẹ̀ bó bá lo ọjọ́ 3 tí ò ní sọ̀rọ̀ pé ibi tó ń gbé yìí báwo ló ṣe jẹ́, ibi tẹ́ ń lọ yìí báwo lẹ ṣe ṣe. Á lè ṣàlàyé fún yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ní kó máa dá ṣe tiẹ̀, kẹ́yìn náà máa ṣe tiyín. Gbogbo ìgbà tó bá padà wálé kọ́ ló lè rántí àti ṣàlàyé fún yín. Ìyẹn èyí tó tún wá jẹ́ àmọ̀ràn mi ńbẹ̀ ni pé bí ẹnikẹ́ni bá ní nǹkan pamọ́ síbì kan tó sì jẹ́ ìyàwó kan ló ní, ó mi mọ ohun tí mo lè sọ, kò fẹ́ràn arábìnrin rẹ̀. Kò sì ṣe tán, kódà orú ẹni tóun gan ò tọ́ láti jẹ́ baálé ilé. Torí pé ẹni tó fẹ́ tó bímọ fún ọ, yálà kò tiẹ̀ tí ì bímọ fún ọ, tó bá ti jẹ́ ẹni tí o fẹ́ ní tọkàntọkàn rẹ, ẹ̀tọ́ rẹ ni láti jọ mọ̀ pé ohun tí a ní yìí a jọ ní ni.
Ohun tí a ní yìí a jọ ní ni, ibi tí a ní sí rèé. Fún àpẹẹrẹ, mo ra àwọn ohun kan pamọ́. Ìyàwó mi mọ̀gbà tí mo rà á. Ohun tó kàn wá pé kò tíì bá mi débẹ̀ rí. Ṣùgbọ́n mo ti mú àwọn bíi méjì mẹ́ta tọ́mọ bẹ̀ tóun fúnra rẹ̀ mọ̀. Pé bí nǹkan bá ṣẹlẹ̀ sí olódì wa, wọ́n lè mú débẹ̀ torí ìwé, gbogbo ìwé gan sì ń bẹ lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣó yé yín? So bó ti ṣe yẹ kó rí nù. So kò tọ́, kò sì yẹ. Torí ìjọba bá ti lè dá, àwọn tó mọ̀ pé ò sọ fún ẹ̀ ló máa kọ́kọ́ wá jogún rẹ̀. So bó bá sì bímọ, ó kàn fìyà jọmọ ẹni.
Ẹ ṣeun ṣeun àlejò wa. Kò sí bí a ti fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ogún pínpín tí a ò ní mẹ́nuba sàkún eléyìí tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó. Nílẹ̀ Yorùbá, àṣà kan ni ìgbéyàwó fúnra rẹ̀ jẹ́ tó sì ní àwọn ìlànà tó wà nínú rẹ̀. Bá bá wá rí baálé ilé kan tó dàbí ẹni pé kò tẹ̀lé àwọn ìlànà wọ̀nyí, tí kò sì gùn lé ìkankan lára àwọn ìlànà wọ̀nyí, tí ọmọbìnrin kan sì di ìyá ọmọ lọ́ọ̀dẹ̀ rẹ̀, tó sì wà bẹ́ẹ̀ títí di ìgbà tí ọlọ́jọ́ fi dé. Àmọ́ nígbà tí ọlọ́jọ́ dé, ṣé ẹ lérò pé àwọn ẹbí yóò fi ààyè gba irú ọmọbìnrin bẹ́ẹ̀ láti nípìín sí ogún baálé tó dolóògbé yìí? Ìyẹn ìkíní. Ìkejì ni wípé tó bá jẹ́ pé baálé ilé kó tó dolóògbé ó ti ṣe àkọsílẹ̀ pé tó ọmọbìnrin yìí o, bó tilẹ̀ jẹ́ pé òun ò ṣe ìdána àti àwọn ìlànà ìgbéyàwó gẹ́gẹ́ bí àṣà Yorùbá nípa rẹ̀ o, ṣùgbọ́n nínú àwọn nǹkan ìní òun, òun la ìlànà kalẹ̀ pé nǹkan báyìí ni yóò jẹ́ tiẹ̀. Ṣé ẹ lérò pé àwọn ẹbí wọn gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tí baálé tó jẹ́ olóògbé yìí tó kọ sílẹ̀ láti pín ogún fún ọmọbìnrin tí wọn ò ṣe ìdána rẹ̀ nínú ìgbéyàwó?
Ó dáa. Ẹ ṣé olóòtú, ìbéèrè tẹ béèrè ìbéèrè tó dáa ni. Ẹ sì jẹ́ ń dáhùn lọ́nà méjì bíi mẹ́ta. Àkọ́kọ́ ni pé bí a bá rí ẹnikẹ́ni tí ó fẹ́ arábìnrin kan tó bímọ fún un, yálà bí ò bímọ fún un, bó bá papòdà, bí ó bá jẹ́ arábìnrin tí àwọn ẹbí fẹ́ràn, ẹ má ṣì mí gbọ́ o, pé bóyá nígbà tó fẹ́ kò fi pamọ́, ó mú lọ bá àwọn ẹbí, àwọn ẹbí sì fọwọ́ sí i. Bí ò kàn tiẹ̀ tí san owó orí ìyàwó débi pé yóò fẹ́ sílé. Bóyá fún àpẹẹrẹ, ẹni tó fẹ́ ẹ ti jọ wà bí ọdún 5, 6, 10, 20 ọdún, bóyá ó bímọ méjì fún ọ, ó wá papòdà torí pé ò kọ ohunkóhun sílẹ̀, torí pé ò ṣe ẹ̀tọ́ tó yẹ kó o ṣe lórí, àwọn ẹbí wá dìde, wọ́n wá ní pé ó gbúdọ̀ lọ. Bó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé ó máa kọ́ ọmọ ẹ̀ lọ? Wọ́n bá ti gbà pé kó kó ọmọ lọ, pé ọmọ yẹn náà kì í ṣe ọmọ arákùnrin wọn, wọ́n lè filẹ̀ kó máa lọ. Wọ́n bá ní àwọn fẹ́ gba ọmọ, wọ́n gbúdọ̀ gba ìyàwó náà kán sì fún ní ogún tó tọ́ sí i. Yálà ó fẹ́ ní ṣùlọ́kà tàbí kò ṣe é, orí ọ̀fẹ́ ni ò sí. Òun náà sì rò ó pé ọlọ́jọ́ yóò wá kó tó di pé àkókò yẹn dé. So ó tọ́ kí a fún wọn ní ogún tó tọ́ sí wọn, torí pé làálàá ni kéèyàn jókòó tìyàn fún ọdún 5, 10, ó bímọ méjì fún ọ, bóyá ó bí mẹ́ta fún ọ, ó wá papòdà torí pé ó lówó, ẹ wá ní ẹ wá fẹ́, so bẹ́ẹ̀ wá fẹ́ tọ́jú ọmọ, ẹ fẹ́ lé ìyàwó, níbo ni kò ti gbé bẹ̀rẹ̀?
Ìyún ìkíní.
Ìyẹn ìkíní.
Èyí tí ò bímọ ńkọ́?
Fún èyí tí ò bímọ, tí ó sì ní àkọsílẹ̀, ẹ jẹ́ á tún gbé yẹ̀wò, torí ọ̀nà méjì ni mo sì máa dáhùn ní ìbéèrè mẹ́ta yìí. Àkọ́kọ́ ni pé bó bá ní àkọsílẹ̀ nípasẹ̀ olóògbé tí ò sì bímọ fún, bóyá ó yàn lálè ni, bó bá fẹ́ ìyàwó ilé ní ṣùlọ́kà tí ó sì wà ní abẹ́ òfin pé ní ṣùlọ́kà ni, kò sí ohun tí olóògbé lè kọ sílẹ̀ tó yẹ kí ó kọjá òfin orílẹ̀-èdè. Ṣó yé yín? Torí pé kí ni, ní orílẹ̀-èdè tí a ti gbé ṣe òfin yẹn, ìyàwó kan lọ́mọ̀ mọ́. Kò sì ṣeé ṣe kí ènìyàn kan ju orílẹ̀-èdè lọ. So òfin ó lágbára lórí àkọsílẹ̀ orú ohun tó lóògbé kọ bẹ́ẹ̀.
Bí a bá fẹ́ pọ́n lé, bóyá ìyàwó àbáwọn ẹbí tán bá wò pé ó dáa ká fi ọ̀wọ̀ fún ọpọ́n lé ni, kò ń ṣe ẹ̀tọ́ ẹni tí bí. Ṣó yé yín? Kò lẹ́tọ̀ọ́ sí i. Ṣùgbọ́n bó bá jẹ́ pé kò fẹ́ ìyàwó àkọ́kọ́ ní ṣùlọ́kà, ṣe ni pé ó tún ní wàhálà báyìí, tó sì pín ogún, bóyá gbogbo ogún tó ní, ó ní ogún lọ́nà bí ọ̀nà bí, ó wá ní mẹ́wàá mẹ́wàá yẹn pín lọ́gbọọgba, kí ìdajì kó wà níbí, ìdajì kó wà níbí.
Ó tún ní wàhálà báyìí.
Ẹ wá jẹ́ n ṣàlàyé nǹkan. Ìyàwó àkọ́kọ́ bímọ márùn-ún fún ọ, bùkátà ọmọ márùn-ún ò filẹ̀ fún. Ìyàwó tó ní wá bá pàdé, bóyá lẹ́yìn ọdún kan tẹ́ ẹ fẹ́ rà àbí ọdún 2, ó wá ṣaláìsí, ó wá kọ ogún kan, kò sì bímọ kankan fún wọn, tàbí ó bí ẹyọ kan, ẹ wá ní ká pín ogún dọ́gbadọ́gba. Ẹ bí a bá kọ àkọsílẹ̀ bẹ́ẹ̀, bí n pé kò sí ní abẹ́ òfin pé ó fẹ́ ìyàwó àkọ́kọ́, ó wá kù sí ọwọ́ àwọn àgbààgbà ìdílé kíyà má bàa jẹ àwọn ọmọ ti bí, kán wo bọ́n ṣe wá ṣe kíni, bọ́n ṣe máa ṣe. Bí n pé ó bí ẹyọ kan, wọ́n lè lo ọgbọ́n orí wọn kán fi mọ bọ́n ṣe máa gbé kalẹ̀. Bó bá wá jẹ́ èyí tí ò bímọ, ṣáà wá ní a pín ogún bákan bákan torí pé dọ́gbadọ́gba, torí pé olóògbé ti kọ sílẹ̀. Ẹ wá jẹ́ ń bi yín, ọmọ márùn-ún mẹ́rin tẹ́lẹ̀ ìbí, bóyá wọ́n ti jọ gbé papọ̀ bí 20 ọdún sí kó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ẹni tí bí ọdún 2, ẹ jọ ta lọ́jọ́ ṣe làálàá yẹn papọ̀? Ṣé èṣe ìyàwó àkọ́kọ́ ni? So kí àwa tí a jẹ́ ọkùnrin lónìí, kí a kẹ́kọ̀ọ́, kí a sì lọ́gbọ́n tó tọ́. Kò sí ohun tí ìta lè, bó ti wù kíta kó dùn tó, kò lè dùn bí ilé. Bí a bá ti tó lé wa dáadáa, ó tọ́. Ṣùgbọ́n bó bá wà lákùnwọ́ sílẹ̀, bó bá wù ọ́, o lè fi fún un, ẹ̀yẹn kò ń ṣẹ̀ṣẹ̀.
Ká tó ṣetán lórí ètò yìí, igun kan tó ṣẹ́kù ní ti ẹbí gangan. Àwọn tí wọ́n jẹ́ bíi bàbá bẹ̀rẹ̀, bàbá mọ́gàjí, nǹkan nǹkan, olórí ẹbí, nǹkan tó jẹ́ pé àwọn ni wọ́n máa ń fẹ́ là lé ìyàwó olóògbé lọ́wọ́ lórí ọ̀rọ̀ ogún. Bó ti wù kó rí, àwọn ẹbí náà yóò ń gbà míì, wọ́n sọ pé àwọn náà lẹ́tọ̀ọ́ sí ogún àbúrò àbí ẹ̀gbọ́n wọn. Nírú ìlànà yìí, ṣé ó wà ní ìlànà ó wà nínú àṣà Yorùbá pé bí olóògbé bá ti papòdà, àwọn ẹbí náà wọ́n ní ìpín nínú ogún olóògbé, débi tó fi jẹ́ pé àwọn ni wọ́n tiẹ̀ tún wá máa là lé àwọn ọmọ olóògbé lọ́wọ́ àbí ìyàwó wọn?
Ẹ ṣé olóòtú. A lè sọ pé ó wà nínú ìlànà wa tààrà, a sì sọ pé kò sí ńbẹ̀. Bí a ti ṣe gbé kalẹ̀, bí bàbá gbogbo ogún tá à ń sọ nípasẹ̀ yìí tá à ń sọ yìí, ó ní ìwé kan náà tó tí àwọn baba ńlá wa náà kà, tán fi yọ́ síra, tán fi wò pé ó yẹ ká ṣe báyìí. Gbogbo ogún tá à ń sọ yìí, láti inú ìwé Bíbélì náà láti gbé yọ. Ṣebí ìgbà àkọ́kọ́ tí a kọ ìyẹn Testament àkọ́kọ́, wọ́n ti bólúwa ti ṣe fún Mósè, bí báwọn náà ti ṣe mú kọ́nù, wọ́n wá di pọ́n bẹ̀rẹ̀ sí í fi kún un. So wọ́n lè fún ẹbí láàyè láti ní, ṣùgbọ́n kò pọn dandan.
Kò pọn
Kò pọn dandan.
Kò pọn dandan kán nínú ẹ̀.
Kán nínú ẹ̀, bọ́n bá fẹ́ ni. Ṣé yé yín? Bẹ́ẹ̀ ni a sì rí àwọn ẹ̀yà kan, gbogbo ogún wọn, ìdílé wọn ló gbúdọ̀ pín. Ìyàwó àbọ́mọ ò lẹ́tọ̀ọ́ láti sọ ohunkóhun, wọ́n bá ti fún yín náà fún yín. Pàápàá jùlọ àwọn tó wá láti ẹ̀yà òkè South South àti East lọ́hùn.
Ní ti ọ̀dọ̀ àwọn Ìgbò.
Bẹ́ẹ̀ ni, àti àwọn. So ohun tó bá wá láti ọ̀dọ̀ ẹbí ni àṣẹ máa Torí pé kí ni àwọn náà fi ayé lé lọ́wọ́ láti sọ̀rọ̀.
ìyàwó àtàwọn ọmọ yóò gbà.
Bẹ́ẹ̀ bá sì wá wò ọ̀pọ̀lọpọ̀ wọn nísìnyí tí ọ̀làjú ti ń dé, oníkálukú ṣe kí ni bó ti ṣe ń ṣe tẹ́lẹ̀ sí tẹbí náà ló ń ṣèmí pamọ́ fún tìyà pé bó bá pa àìmọ̀ ó lè lọ yí. Kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti kọ́lé síbi tó ń gbé gan kó tó pé máa lọ kọ́lé sí ìlú báyìí sìn. Wọ́n mọ̀ pé àwọn ẹbí wọ́n ṣe ń ṣe kò fi bẹ́ẹ̀ tọ́. So ẹja sọ bó ti ṣe yẹ kó rí. Bí ohunkóhun bá wá láti ọ̀dọ̀ ẹbí olóògbé, ẹja gbà á. Ṣó tọ́ gan ká máa gbà á ni? Bí ìbá ṣe pàwọn gan ronú pé a lè débi tí olóògbé dé. Ǹjẹ́ bí n bá ronú pé mo fẹ́ dẹni ńlá, Ṣó wá yẹ kí n jókòó tí ohun tí èèyàn kan fẹ́ fún mi? Òye wa ló kù díẹ̀. A sì rò pé a lè dẹni ńlá ni. So bí mo ti ṣe rí nu.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tó Ẹ̀yin lákòótán o, ẹ má bínú.
Àlejò wa.
Ó dáa.
Ẹ̀yin ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fi ọkàn sí pé kí olóògbé kọ ọ̀rọ̀ nípa ogún rẹ̀ sílẹ̀. Èwo ni ẹ rò wípé ó pé ní ayé òde òní tá a wà yìí? Àkọsílẹ̀ olóògbé ni àbí kí a fi sí ti pé ẹni tí olóògbé fẹnu ẹ̀ sọ?
Bá a bá wo ayé òde òní, méjèèjì la ti ń lò torí ayé ti lu jára.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí olóògbé bá kọ́ pẹ̀lú agbẹjọ́rò rẹ̀, wọ́n bá ti jọ ṣe kalẹ̀.
Kálámù.
Ọgbọ́n tó máa ń fún wọn lámọ̀ràn torí ìjà tó máa ń tibẹ̀ wá. Á wá ṣe àwòrán rẹ̀, Fọ́nrán.
Fọ́nrán.
Á wá sọ, á tẹnu jẹ́wọ́ pé bí mo ti ṣe pín leléyìí, bí mo ti ṣe fẹ́ leléyìí, bí mo ti ṣe ṣe leléyìí. Mo lérò pé ẹ̀ ń wo fọ́nrán yìí nígbà tí mo ti papòdà. Bó bá ti sọ, bó ti wù kí ìjà lè fẹ́ rí wáyé àbí bí ọkàn wọn ti ń múra, ohun tó ti fẹnu jẹ́wọ́ yẹn yóò kọ́kọ́ ṣe kí ni, yóò mú ọkàn wọn wálẹ̀.
wáyé
So oníkálukú yóò gba ohun tí a fún. So bí a bá fọwọ́ kọ́ kò tó, bí a bá fẹnu jẹ́wọ́ kò tó, torí àwọn àyínìke àti àyínìpadà tó wà níta lónìí. So ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti ń lo òye wọn pé ká ṣe fọ́nrán sílẹ̀, kó má jẹ́ ohun wọn nìkan, ṣùgbọ́n fọ́nrán jẹ́ pé àfojúrí á wà ń bẹ̀.
Ẹ ṣeun, ẹ kú làákàyè àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún gbogbo àwọn àlàyé tí ẹ ti ṣe fún wa lórí ètò yìí. Ẹ̀yin èèyàn wa nílé, àṣà Yorùbá kan tó ṣe gbòógì, òun náà ni àlejò wa ti bá wa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Òun la pè ní àṣà ogún pínpín nílẹ̀ Yorùbá. Ẹ ṣeun. Ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Olóòtú, ẹ ṣé. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Samuel Bright.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Àdúpẹ́, ẹ ṣeun.
Inú wa tó. Olúwa ṣeun Hasan.
Bímbọ́, Bímbọ́.
Ogún pínpín, mo mọ̀ pé ìwọ jìnnà sí púpọ̀ púpọ̀.
Lọ́nà wo?
Ó sì jìnnà sí ọ.
Lọ́nà wo?
Ó mọ̀ pé
Torí pé mo ṣobìnrin.
Ìyún ìkíní.
Àti pé
Èkejì, mo rántí pé njó ní ó ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Òun ló jẹ́ mọ̀ pé ó jìnnà sí púpọ̀ púpọ̀. Láàárín èmi rẹ̀, torí ó dàbí ẹni pé bàbá ti lọ, ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe díẹ̀, àbí? Ó sì ti gba èyí, ó kúkú mú kankan, ó fi kankan.
Mi ì fi kankan wọ̀n ẹ́. Mi ò fogún ogún tí mo jẹ mi fi wọ̀n ẹ́, àbí? Ẹ fọkànbalẹ̀. Ṣì fọkànbalẹ̀, ṣó yé ẹ? Ṣáà ní sùúrù, ní sùúrù fún mi díẹ̀ ná. Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti èrò ìlú tẹ́ ti darapọ̀ mọ́ àjẹgbádùn ètò tòwúrọ̀ yìí. Mo nígbàgbọ́ pé ẹ ti jẹ̀gbádùn àlejò wa, kódà wọ́n ti fún wa lómi ọgbọ́n mu. Ọ̀rọ̀ lórí àṣà ogún pínpín ní ilẹ̀ Yorùbá, òun làlejò wa ti bá wa pẹ̀kẹ́ lò, wọ́n sì ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa. Mo fẹ́ kí ẹ fi ọ̀rọ̀ wọ̀nyí sí ọwọ́ àlàáfíà yìí kẹ́ má bàa fi jẹun. Ẹ̀yin ará ilé, orúkọ tèmi ò yí padà. Bí a ti ń kásẹ̀ tó yìí kúrò ńlẹ̀ náà ni mo fi rán yín létí pé Olúwaṣeun ọmọ Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lórúkọ tèmi, léyìí tí ó máa fi di ìwòyí ọ̀la, ìyanu á ṣẹlẹ̀.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin la ó máa bá, àwa náà ni ó máa wá. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa lórí ìkànnì StarTime àti ìkànnì Free to Hear Decoder. Bákan náà la dúpẹ́ fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ìléwọ́ yín látòrí ẹ̀rọ ayélujára lórí ìkànnì Naija TV platform àti Limex World TV platform. Adúpẹ́, àjọṣe wa kò ní bàjẹ́. A fi àkókò yìí rọ gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá àti àwọn iléeṣẹ́ ọjà títà àti àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé láti gbé àwọn ìpolówó ọjà wọn àti àwọn ìkéde wọn wá sí orí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà ìbánisọ̀rọ̀ tó wà lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. A ó máa retí yín o. A sì gbàgbọ́ pé tẹ bá ti pè wá, dídùn òun ni ọsàn ó so. Tó, a ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé ǹjẹ́ títí di ẹgbà mìíràn tí a tún máa pàdé, àánú Ọlọ́run, ojú rere Ọlọ́run, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kankan wá sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará.